Ẹ̀yin màláìka, ẹ̀yin màláìka, ẹnubodè yìí, ẹ ṣílẹ̀kùn ilé orin yá, afẹ́lọ́ pèdè sọlọ́run ọ̀run, ọba ìmọ̀lẹ̀, ọ̀gá ìmọ̀lẹ̀, tó dá ìmọ̀lẹ̀, tó rán mọ̀lẹ̀ níṣẹ́, pàṣẹ ìmọ̀lẹ̀, ìmọ̀lẹ̀ ó wá, ẹ wá Kristi dé, Ọlọ́run máa bọ̀ wá. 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 Ẹ wá Kristi dé, Ọlọ́run.
Fún wa lálàáfíà, àlàáfíà láyé wa, ẹ̀mí mímọ́ fún wa lálàáfíà, fún ilé wa lálàáfíà, fún àgọ́ ara wa lálàáfíà, fún ilé wa lálàáfíà, ẹ̀mí mímọ́ fún wa lálàáfíà. Hallelujah. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé. Mo gbàdúrà fún yín lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ tí Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ayé ò ní fi fíafíà bá yín jà. Mo gbàdúrà fún yín, àlàáfíà yín ò ní di fíafíà o. Mo tiẹ̀ tún wá gbàdúrà kan fún yín. Ológo nínú àwọn ọmọ yín, ayé ò ní rè bọ́dànù, àtàwọn tó ní àtàwọn tí ò ní, lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ tí Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ayé ò ní já àwọn ọmọ rẹ bọ́ láti àkàbà ògo. Ikú tó ń pa àwọn ọ̀dọ́ èwe tán jẹ́ ọmọ ológo nídìí iṣẹ́ ìránṣẹ́, lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, kò ní ya inú ilé rẹ̀. À ń wá gbàdúrà gbogbo àwọn èwe wa lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ tí Ọlọ́run Ẹ̀mí Mímọ́. A ò ní fojú sunkún yín, ẹ ò ní báyé lọ, òmìnira ayé wọn ò ní mì yín dànù mọ́ lágbára ìjọ ọ̀dọ́ àgùntàn. Night of Peace 2024. Orúkọ mi ni Màmá Àpáta Ropem, Prophetess Mother Mercy Bimakojuola. On the 29 of November, láago 8:30 alẹ́ títí di òwúrọ̀, òun là ń retí yín o. A ó fẹ́ gbàdúrà fún àwọn ọ̀dọ́ nínú prógrámù yìí. Bàbá wòlíì Sam Òjó Adébáyọ̀ tí gbogbo wa mọ̀ sí Bàbá Authority, bàbá ajíyìnrere ẹ̀rí ń bẹ láti Ìkòròdú, màmá mi Rainbow tí gbogbo Captain Mother Ido Phillips wọ́n máa wà níbẹ̀, màmá Jónámàkù máa wà níbẹ̀. Ẹ ti rí màmá báyìí, màmá ó já kọ́bọ́ kò fọ́, ó jóná kò kú, màmá ẹgbẹ́ òṣòkè.
Ààrẹ tí yín o, ẹ̀yin tèmi, ó jóná kò kú, ó jábọ́ kò fọ́, Olúwa ti gbé mi lékè, ẹ máa bọ̀ ká wá bá sínú.
Ẹ ti bí báyẹn, màmá máa wà níbẹ̀. Táíwò Òjòdú, Amos Rẹ̀mílẹ́kún, ọmọ Dáfídì, Mama Merciful is going to be Lẹ́kan Rẹ̀mílẹ́kún and Ìyá Ọlọ́run Àgbáyé is going to be a powerful, powerful crusade. Chain okùn máa já, ìdè máa já, ó máa gba ìtúsílẹ̀, ìyanu ọ̀run á ṣẹlẹ̀, ó máa rí àyípadà bí Kristi ti ń jẹ́ Ọlọ́run. Máa bọ̀ wá, Jésù ń dúró dè ọ́.
Sílẹ̀kùn ilé orí yá, afẹ́ lọ pèdè sọlọ́run ọ̀run, ọba ìmọ̀lẹ̀, ọ̀gá ìmọ̀lẹ̀, tó dá ìmọ̀lẹ̀, tó rán mọ̀lẹ̀ níṣẹ́, pàṣẹ ìmọ̀lẹ̀, ìmọ̀lẹ̀ ó wá, ẹ wá Kristi dé, Ọlọ́run máa bọ̀ wá. Ẹ wá Kristi dé, Ọlọ́run máa bọ̀. Ẹ wá Kristi dé, Ọlọ́run máa bọ̀ wá. Ẹ wá Kristi dé, Ọlọ́run máa bọ̀. Ẹ wá Kristi dé, Ọlọ́run máa bọ̀ wá. Ẹ wá Kristi dé, Ọlọ́run máa bọ̀ wá. Ẹ wá Kristi dé, Ọlọ́run.
Náà nípàdé alágbára Night of Peace 2024, Night of Peace, ebi tọ́lọ́ ti gbé ìpè tó lágbára láti ọwọ́ màmá Prophetess Bùsọ́lá Mercy Mákọjọ́lá, màmá Pàtàkì. Kí wọ́n ní àkọlé Night of Peace 2024? Bẹ́ẹ̀ ni, no more rain, no more rain of youthful death again, kò sí kú ọ̀dọ́ mọ́. Program yẹn wáyé ní Friday 29. Níbo tí wáyé? Agége Stadium, bẹ̀rẹ̀ láti dédé aago 8:30. Àwọn ọ̀rẹ́ ṣọ́lọ̀ jàǹkànjàǹkàn lọ́lọ́ ló máa lò bẹ̀rẹ̀ látòrí màmá wa Prophetess Bùsọ́lá Mercy Mákọjọ́lá, màmá Àpáta Open, bàbá wa Prophet Sam Òjó Adébáyọ̀, bàbá authority. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run àgbáyé náà wọn ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Bàbá wa ajínrere ẹ̀rí ń bẹ, àwọn náà máa wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ akọrin ẹ̀mí ológo lọ́lọ́ máa máa lò bẹ́ẹ̀ látòrí Evangelist Ẹ̀mílẹ́kọ̀ Amos. Bẹ́ẹ̀ ni, màmá Merciful. Bẹ́ẹ̀ ni, Táíwò Òjòdú, màmá Jonathan ọmọ náà báǹsì Aládéwúrà àti Golden Voice of Open Church. Gbogbo lọ́lọ́ máa máa lò wọ́n ní tí òkọ́ mọ̀ ní gbẹ̀yìn. Ó Ọlọ́run ti ṣetán láti rọ̀jò ìbùkún, ìwòsàn, ìdáǹdè, ìtúsílẹ̀, ìmúláradá, torí pé màmá Ropem ṣe bẹ́ẹ̀bẹ́ kí lẹ ti rí o. Ropem ṣe bẹ́ẹ̀bẹ́ kí lẹ ti. Don't miss it, Night of Peace 2024 at Agege Stadium, Friday, November 29. Ó máa loud gan. Ó yá, màmá Àjọ̀dọ́màkù, let's go there. Gbogbo ọmọ Ropem, yà, it's your boy Dasco One, aka Wòlíì tí ò kọ́ mọ́.
Ẹ̀yin màláìkà, ẹ̀yin màláìkà, ẹnu bodè yìí, ẹ ṣílẹ̀kùn ilé orin yá, a fẹ́ lọ pèdè sọ́lọ́run ọ̀run, ọba ìmọ̀lẹ̀, ọ̀gá ìmọ̀lẹ̀, tó dá ìmọ̀lẹ̀, tó rán mọ́lẹ̀ níṣẹ́, pàṣẹ ìmọ̀lẹ̀, ìmọ̀lẹ̀ ó wá, ẹ wá Kristi dé, Ọlọ́run máa bọ̀ wá. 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 Ẹ wá Kristi dé, Ọlọ́run.
Night of Peace
Pàdé ọlọ́dọọdún sí ìdárọ́pẹ̀ tí a tọwọ́ màmá wa Prophetess Busola Mercy Ayamakọ̀jú Ọlá, màmá àpáta, gbé kalẹ̀ ní every November Friday tó kẹ́yìn oṣù kọkànlá tí ọdún yìí bọ́ sí 29 ní Agége Stadium láti máa pàdé látago 7:30 títí di àárọ̀. Máa bọ̀ kó wá báǹsì, kó wá gbé bọ́ọ̀dì níbi tó ti máa báǹsì tó kọ ayé rẹ̀ máa ṣẹ́. No more warrior, no more death. Máa bọ̀, Jésù pè ọ́. Àwọn akọrin ẹ̀mí lẹ́kọ̀ọ́ rẹ̀ mí lẹ́kún ó máa wà bẹ́ẹ̀. Táíwò Òdòdó ó máa wà bẹ́ẹ̀, nípa ara mi tó bá kú ó máa wà bẹ́ẹ̀. Gbogbo àwọn èèyàn ló máa wà bẹ́ẹ̀. Màámi Rainbow ó pọ̀ bẹ́ẹ̀. Gbogbo èèyàn ló máa wá. Máa bọ̀.
Ẹ máa bọ̀ ní Agége Stadium, November 29. Ẹ ó ti yé yín náà, ẹ ti mọ bá ṣe máa ṣe every year ní ọdún ètò ti dé nìyẹn, ọdún kẹrin rèé tá a ti bẹ̀rẹ̀. Ẹ máa bọ̀ ní Agége Stadium, ibẹ̀ láti máa bọ̀ ní màmá wa Bukola Mercy Makanjuọlá, aka Mama Àpáta, Rock of Peace, ẹ àpáta àlàáfíà. Bẹ́ẹ̀ náà yẹ̀dẹ̀ tún máa rí màmá wa Ìyá Rainbow, ẹ tún máa rí Pásítọ̀ Òjó Samuel, ó ti yé yín. Bẹ́ẹ̀ lẹ máa rí Ọlọ́run àgbáyé, ó ti yé yín, authority bẹ́ẹ̀, ẹ máa rí Ẹ̀mí Lẹ́kùn Amos, oríṣiríṣi àwọn olórin jàǹkànjàǹkàn, èèyàn ńláńlá lẹ máa bá. Máa bọ̀, ogun rẹ ti ṣẹ́ níwọ̀nba ìgbà tó bá ti ní ìgbàgbọ́, tó bá ti ní ìgbàlà, tó bá ti fi ìgbàgbọ́ gbé, máa bọ̀ níbẹ̀. Night of Peace ní Agége Stadium, ó ti dandan kó orí wòsàn, ó ti dandan kó orí gbàlà, ó ti dandan kí ìbùkún rẹ kó dire, ó ti dandan kí ẹkún rẹ kó ṣe kí ni o, kó di ẹ̀rín. Máa bọ̀.
Ẹ̀yin màláìka, ẹ̀yin màláìka, ẹnu bodè yìí, ẹ ṣílẹ̀kùn ilé orin yá, a fẹ́ lọ pèdè sọ́lọ́run ọ̀run, ọba ìmọ̀lẹ̀, ọ̀gá ìmọ̀lẹ̀, tó dá ìmọ̀lẹ̀, tó rán mọ́lẹ̀ níṣẹ́, pàṣẹ ìmọ̀lẹ̀, ìmọ̀lẹ̀ ó wá, ẹ wá Kristi dé, Ọlọ́run máa bọ̀ wá. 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 Ẹ wá Kristi dé, Ọlọ́run.
Ìpolongo yìí ó dá lé ìsọjí tí Olúwa tó ń gbélé mi lọ́wọ́ láti ọdún 2020 tá a dẹ̀ bẹ̀rẹ̀ ní 2021 tí à ń pè ní àṣálẹ́ àlàáfíà. Olúwa nínú ààwẹ̀ 40 ọjọ́ tí mo máa ń gbà nínú ọdọọdún, ìgbà tí ààwẹ̀ yẹn tó pé 21 days lolúwa bá mi sọ̀rọ̀. Ó ní kí n máa kó àwọn ènìyàn jọ lọ́dọọdún ká máa gbàdúrà fún àlàáfíà, wípé nínú àlàáfíà ni àwọn èèyàn náà ti lè sin òun, pé Sátánì ti da fíafíà sáyé, pé nínú ẹni tó bá dẹ̀ ẹni tí ò ní àlàáfíà, báwo ló ṣe fẹ́ sin Ọlọ́run? Ó ní ohun kan tí Sátánì tó fi ta àwọn èèyàn jẹ nìyẹn. Ó ní ọkàn àwọn èèyàn ò balẹ̀ láti sin òun Olúwa. Ó ní so ká máa gbàdúrà fún àlàáfíà títí tí òun máa fi dé, kí n máa kó àwọn ènìyàn jọ ní ọdọọdún ká máa gbàdúrà fún àlàáfíà nínú ilé wa, lágọ̀ọ́ ara wa, níbikíbi, ká máa lépa àlàáfíà, ká máa fìyẹn sí àdúrà pé nínú àlàáfíà láti lè sin òun. Ìdí nìyẹn tá a fi ń ṣe ìpàdé yìí ní ọdọọdún, nítorí wípé Sátánì ìtànjẹ tó fi sínú àwọn èèyàn nìyẹn, kò fún àwọn èèyàn ní àlàáfíà mọ́. Àwọn èèyàn ò lè sí àlàáfíà nínú ayé. So Olúwa ní kí n máa ṣe bẹ́ẹ̀ lọ́dọọdún pé kí àwọn ènìyàn kan lè máa ríbi sí òun.
Níbo ni ẹ ti gbé ètò yìí kalẹ̀, àti ní ọjọ́ wo àti ní oṣù wo ní ètò yìí?
Ẹ ṣé olóòtú. Ètò máa wáyé ní Friday ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, Friday tá a máa mú yìí ní lọ́sẹ̀ tó ń bọ̀, ní ọjọ́ 29 tá à ń pè ní 29th of November 2024 ní Agége Stadium ní ìlú Èkó níbí. Ìpàdé máa bẹ̀rẹ̀ láti aago 8:30 àṣálẹ́ títí dé àárọ̀ kẹlẹ̀lẹ̀. Tí a ṣe lénìí láti kéde, láti polongo fún àwọn òbí àwọn ọ̀dọ́ pé kí wọ́n wá sí ìpàdé àdúrà yìí. Ìpàdé àdúrà ni tí a fẹ́ fi jagun fún àwọn ọ̀dọ́ wípé a ò fẹ́ ikú ọ̀dọ́ mọ́. Bí Kristi ti ń jẹ́ Ọlọ́run, ẹ̀yin ọ̀dọ́ wa ẹ̀ ní kúkú òjijì. Òdòdó lẹ jẹ́, ẹ ò ní rẹ̀ dànù. Jíngí lẹ jẹ́, ẹ ò ní fọ́ dànù. Nígbà tí ikú bá ń pa ọ̀dọ́, àwọn ní ọjọ́ ọ̀la wa. A dẹ̀ fẹ́ pé kí ọjọ́ ọ̀la wa kó bàjẹ́. Mo gbàdúrà, ẹ̀yin ọ̀dọ́, ọjọ́ ọ̀la wa lẹ jẹ́, ẹ ò ní bàjẹ́. Ẹ̀yin òbí, ẹ jẹ́ ká tú yáyáyà, ẹ jẹ́ ká wá sí ìpàdé yìí láti wá gbàdúrà, láti ran àwọn ọmọ wa lọ́wọ́.
Nítorí wípé tá a bá gbàdúrà tí ẹ̀mí àwọn ọmọ wa tó bá wà láyé, tó bá wà láàyè, tí ìṣerere wọn tó ṣojú wa, ìgbà yẹn la lè jẹun wọn. Mo wá gbàdúrà fún ọ, ò ní sunkún ọmọ lójijì. Mo gbàdúrà fún ìwọ ọ̀dọ́ lórúkọ bàbá, lórúkọ ọmọ, ayé ò ní já ọ bọ́ lójijì. Mo gbàdúrà fún ọ, òpó ilé ló jẹ́ gẹ́gẹ́ bí ọ̀dọ́, ògo ilé ni ọ́ lórúkọ bàbá, lórúkọ ọmọ, ayé ò ní bí ọ dànù lójijì. Ìpàdé yìí, ẹ̀yin òbí àti àwọn ọ̀dọ́, ọkùnrin lóbìnrin, ẹ jẹ́ ká tú yáyáyàyà, ẹ jẹ́ ká wá sí ìpàdé àdúrà yìí tí a gbé kalẹ̀ ní Agége Stadium ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Bí Kristi ti ń jẹ́ Ọlọ́run, mo mọ̀ wípé ìwọ náà ó ní testimony nínú ìpàdé yìí. Àwọn bàbá wa nínú Olúwa tá à ń pè ní ìránṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Sam Òjó, ọmọ olójú Jésù, bàbá authority, wọ́n máa wà nípàdé àdúrà náà. Àwọn màmá wa, our Captain Mother Idowu Phillips, Holy Mary abiyamọ òde ọ̀run, màmá máa súre abiyamọ fún yín lọ́jọ́ náà. So mi ò fẹ́ kó miss ẹ̀. Àṣẹ òde ọ̀run tí ń jẹ́ ti Holy Mary, tí ń pọn ọmọ tí kì í jẹ́ kó ọmọ jábọ́, yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Bó gbàmá ti ń súre yẹn, ò ní jábọ́ lọ́wọ́ òbí ẹ̀ lágbára ìjọ ọ̀dọ́ àgùntàn. Ọjọ́ yẹn náà, bàbá jírere ẹ̀rí ń bẹ láti Ìkòròdú, the real ẹ̀rí from Ìkòròdú, àwọn náà wọ́n máa bá wa pé nínú ìpàdé àdúrà yẹn. Bẹ́ẹ̀ náà ni à ń retí àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè mìíràn bí Ọlọ́run àgbáláyé tá à ń pè ní Prophetess Ẹ̀rí Gbàgbé Arówólò, àwọn náà máa wà níbẹ̀. Àwọn olórí ẹ̀mí jàǹkànjàǹkàn, à ń retí Rẹ̀mílẹ́kún Amos, ọmọ Dáfídì, àwọn náà máa wà ńbẹ̀. Ṣe mọ̀ pé tí Rẹ̀mílẹ́kún tó bá minister, a máa fi ọ̀rọ̀ Ọlọ́run, ohun tí mo fi fẹ́ ra ẹnìyẹn, ó máa máa ju èdìdí ọ̀rọ̀ Ọlọ́run sí. Ọ̀rọ̀ Ọlọ́run ló ń tú wa sílẹ̀, òun ló ń gbà wá là. So ó máa wà níbẹ̀ lọ́jọ́ yẹn. Màmá Jónámọ̀kú náà máa wà níbẹ̀, Táíwò Òjòdú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ìyanu màmá Merciful. Ẹ bá wọn pàdé ní ọjọ́ náà. Mo dẹ̀ gbà wípé bó o bá ti wá, àdúrà kò ní ṣe tiẹ̀ tì. This is your year of breakthrough. This is your year of testimony. And I can tell you, chains shall be broken, barrier shall be removed, and you will surely have a testimony. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Prophetess Mother Mercy Busola Makanjuola, tá gbogbo ayé mọ̀ sí Màmá Àpáta Ropem, láti ìjọ Rock of Peace Evangelical Ministry sí ànẹ́sọ. Ẹ jẹ́ kí wọ́n á sọ fún yín, ìpàdé yìí kò is a non-denominational. So wọ́n ṣáà mú ìgbàgbọ́ ẹ̀ wá, gbogbo èèyàn la pè síbẹ̀, tí ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀, tí ìwọ gan tó máa rẹ́rìí lájẹ́, tọ́lọ́run àgbáńlá ayé tó máa la ayé rẹ̀ kọjá, tó dẹ̀ máa sọ ìgan rẹ̀ dògo. Ikú ọ̀dọ́ kò ní sí mọ́ o, ìwọ ọ̀dọ́ ò ní kú rèwerèwe o.
Ẹ̀yin màláìka, ẹ̀yin màláìka, ẹnu bodè yìí, ẹ ṣílẹ̀kùn ilé orin yá, a fẹ́ lọ